Ká pọ̀wọ́pọ̀ kájọ ṣe. Nísẹ́yìí kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pín 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí ní, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí ní tó láàní lọ, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn MHR